ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم على رحمة الله للعالمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní ọpẹ́ ní gbogbo ìgbà. Ọlọ́run kó ṣọpẹ́ wa ní ọpẹ́ ìdùnnú, ọpẹ́ ìbànújẹ́ Ọlọ́run má jọ yìnyín sínú ọpẹ́ tá a mọ̀ dú. Bákan náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabiwa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti ìgẹ̀ ní kó ṣàn látorí rẹ̀ títí lọ bá gbogbo àwọn àpapọ̀ àwọn sọ̀hábà tí Ọlọ́run ọba fi wọ́n fi ti annabi nígbà ayé rẹ̀, láwọn tí wọ́n lànà kí dáadáa ó fọ́n káyé títí ń fi wá ń di òní, àti gbogbo àwọn tó pawọ́lé wọn láwọn tábìrin àtàwọn tábìrin tábìrin, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n dìrọ̀ mọ́tọ́ Ọlọ́run tànàbíwa Muhammad tí wọ́n sì ń rìn lérí bẹ́ẹ̀ títí wọ́n fi tọ́ ọba wọn lọ, Ọlọ́run jẹ́ ọ̀ṣàn lọ́ba wọn náà. Gbogbo àwọn èèyàn rẹ̀ èèyàn rẹ̀ èèyàn rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́kan ọjọ́ kan, Ọlọ́run pín dọ́dọ̀ tiwọn náà. Gbogbo ẹ̀yin jàmá wa tí a yan àyè yìí láàyò láti máa wò nítorí tọlọ́run àti ìtẹ̀lé tànàbíwa Muhammad àti ìmọ̀ gbọ́ ẹ̀sìn yé nípa rẹ̀, Ọlọ́run mọ́sẹ̀ máa ṣàánú gbogbo wa. Akíyín lókun ọlá, akíyín lókun ọlà, akíyín lókun dùnú ní gbogbo àyíkáyè tí ẹ gbé ń bẹ. Ojú tá a fi ń wo àyè yìí àti etí tá a fi ń gbọ́, Ọlọ́run ò ní nawọ́ bàjẹ́ sí kankan mbẹ́. Àtàwa àtẹ̀yìn, Ọlọ́run ò ní fi wá ṣe àwátì fúnra wa. Ọlá gbólóhùn la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní òní a ní àǹfààní láti ṣe ní ìrántí fúnra wa èyí ń ọlá tí ń bẹ fún ìrun wákàtí márààrún ní kíkí ní jàmá. Ìrun wákàtí márààrún, ṣé tá a bá ní a ti jẹ́ mùsùlùmí, à ń kírun, ǹjẹ́ bó ti wù wá lálẹ́ mọ́ kí bá àtẹ kí ní jàmá, bí wọ́n sì dá wa mọ́sálásí, ǹjọ́ bí wọ́n dá wa mọ̀ ní mọ́sálásí àdúgbò wa, ǹjọ́ bá a mú bẹ́ẹ̀? Ẹnu tí a ní láǹfààní láti ṣe lálàyé fúnra wa níwọ̀nba ṣókí lónìí nìní. Gbogbo èyí tí ó tẹnu wa jáde tí ó bọ́ sétí yín, kọ́lọ́hun jẹ́ kó jẹ́ èyí tí yóò tẹ̀lé ìlànà tọlọ́hun àti tànàbí wa Muhammad. Àṣìwí àṣìgbékà, Ọlọ́run má fi ta wá lọ́rẹ. Àṣìgbọ́, Ọlọ́run má fi dààmú tẹ̀yìn náà. Naam, èyí tó kọ́kọ́ pinlẹ̀ ọ̀rọ̀, òun náà ni ọ̀rọ̀ látòrí ahọ́n aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ti kọ́kọ́ pe gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí sákìyèsí pẹ̀lú gbólóhùn kan tí ọ̀pọ̀ tánàbí sọ fún wa wípé sallu kama ra'aytumuni usalli. Ìrun tá a fẹ́ máa kí, Ẹ gbìyànjú láti mọ bẹ́ẹ̀ tí máa kí ní pàápàá kíkí lérí bẹ́mi ànábì Muhammad tí mo jẹ́ aṣáájú yín, tó yẹ pé mi lọ́lọ́run ọba fi iṣẹ́ ìrun wákàtí márààrún rán sí yín, bẹ́ẹ̀ ti rí, bẹ́ẹ̀ ti gbọ́, bẹ́ẹ̀ ti mọ̀ lérí bí mo ti ń kí, bẹ́ẹ̀ náà ní kẹ́yìn náà mọ̀ kí. Ló fi já sí pé gbogbo àwa mùsùlùmí à ń jókòó, wọ́n sà ń kírun mú kí kọ̀ mọ́ lérí bẹ́ẹ̀ o, kó máa di bí wípé ẹlòmíì ó kó nu ayé lẹ́ni ìfọ̀kànbalẹ̀ wípé mò ń kí wákàtí márààrún, tí ó sì lọ bọ́ba rẹ̀, tí ó máa rí rẹ̀ lẹ́ni wípé òun fàkókò ṣòfò ni, òun wé sàsìkò fúnra òun ni. Ìdí nìní tá a gbọ́dọ̀ fi máa wá ìmọ̀ nípa ẹ̀sìn wa, pàápàá jùlọ nípa wákàtí márààrún yìí. Kò ní dáa ká sọ wípé a rí inú èèyàn tó ti kalẹ̀kùn 100 tí sì ń kí wákàtí márààrún, tí ò sì mọ nǹkan kan nípa wákàtí márààrún tí ń kí ni, tó yẹ pé wọ́n ń kí èmi náà ń kí ní fi ń kí. Islam ò sì fààyè bẹ́ẹ̀ lẹ̀. Sọ́lù, ẹ kírun bá a ti ṣe é lófin, bọ́lọ́hun ti pa wá láṣẹ rẹ̀, kama ra'aytumuni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí èmi tí mo lọ ṣàtẹ́wọ́gbà àrùn náà látọ̀dọ̀ ọba tó dá yín wá fún yín, usalli, bí mo ti ń kí. Èyí tó wá rọ̀ mọ́ ń tá a fẹ́ sọ lónìí, òun náà ni kíkí níjàmá, kíkí lápapọ̀. Báwo la ti rí bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo la ti rí kà, báwo la ti rí gbọ́, kí ni ìgbésẹ̀ rẹ̀, ìṣesí rẹ̀ lórí ìrun wákàtí márààrún nígbà tí ń bẹ pẹ̀lú àwọn sọ̀hábà? Èyí tó dájú tí ò sí iyèméjì ń bẹ, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìrun wákàtí márààrún rẹ̀ ní jàmá ní jàmá ní jàmá ni wọ́n kí. Ṣùgbọ́n ká tó wá lọ́bẹ̀, ẹgbà wá kan tó kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ Bun Mas'ud radiyallahu anhu qala, Bun Mas'ud sọ fún wa wípé man sarrahu an yalqa Allah ghadan muslima falyuhafiz ala haula'i salawat. Gbogbo ẹni tí ń bá ń fẹ́ láti pàdé ọba rẹ̀ ti dùnnú ti dùnnú, tayọ̀tayọ̀, ti fọkànbalẹ̀, tí máa fira ẹni nírò òdùnnú wípé mo dúpẹ́ pé bí ọ̀rọ̀ mi já sí yìí kò já sí bànújẹ́ fún mi níwájú ọba rẹ̀, àfi kọ́ńtì yìí ó lámójútó ìrun wákàtí márààrún tí Ọlọ́run ọba fi rán oúnjẹ ńlá Ànábì wa Muhammad sí wa. Kọ̀ wá mọ lérí wípé ìń kí bó ti wù mí, ìń kí Ọlọ́run ò kúkú bínú. Gbogbo àwọn ìrun abẹ́ káńtà lọ́jà, gbogbo àwọn ìrun nínú ṣọ́ọ̀bù káàkiri lẹ́bàbá tó sì já sí pé mọ́sálásí ò jìnnà sí wa, ìṣekúṣe là ń ṣe o, ntí ọ̀dà gbà ńlá ń ṣe. Àwọn ọ̀rọ̀ méjèèjì tá a kọ́kọ́ wí láàárọ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́ ta Nábì wa Muhammad tó ní sọ́lù kama ra'aytumuni usalli, èyí àkọ́kọ́. Ẹ̀kejì léyìí tá a tún mẹ́nu báyìí, tá Nábì wa Muhammad ti ń sọ fọ́kànnú àwọn sọ̀hábà wípé gbogbo ẹni tí ń bá ń fẹ́ bá ọba rẹ̀ dáadáa pàdé, tí ń fẹ́ bá dáadáa pàdé lọ́dọ̀ ọba rẹ̀, tí sì ń fẹ́ bá ọba rẹ̀ pàdé ní dáadáa, kó lámójútó ìrun wákàtí márààrún. Ìlámójútó ẹ̀gbọ̀nà o, haisu yunada bihin, tó bá ti ń gbọ́ ìpè wípé wọ́n ń pèpè wákàtí márààrún yìí, kó sì máa dìde lẹ́ẹ̀kan náà, kó máa jọyìn wọn. Nítorí wípé fa inna Allaha ta'ala shara'a li nabiyyikum sunan al-huda. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, ọba àlekè ọlá ti ṣe é lọ́ranyàn fún láwọn ìlànà tí ń mú ní soríire tá a fi ń sọ̀kalẹ̀ síbi ayọ̀ níwájú ọba àlekè ọlá. Ẹ wá gbọ́n tá Anabiwa Muhammad sọ fún sọ̀hábà yìí. Anábì ń sọ fún wípé Law annakum sallaytum fi buyutikum kama yusalli hadha almutakhallif. Tó bá yìí pé ẹ ń lọ lè dá ìrun kí ń lé bẹ́ẹ̀ tí ń ṣe bí àwọn kan tí wọ́n gọ̀, tí wọ́n fọ́nú fọ́ra níbi ìlọ mọ́ṣáláṣí lọ kírun jàmá, tí wọ́n ń lọ dá kí ń lé ń tiwọn, tẹ́yìn náà bá ń lọ ṣe bẹ́ẹ̀. Àwọn tá làwọn wọn ni tànàbí dojú ọ̀rọ̀ nìkan, tànàbí sì ń pè wọn àwọn sọ̀hábà àtàwa náà tá ń mẹ́ lónìí, tá a jẹ́ nínú àwọn ìjọ Ànábì wa Muhammad, tá a jẹ́ nínú àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ń pè àwa náà sákìyèsí pé táwa náà bá fẹ́ máa lọ dárun wa kí nílé báwọn kan tí máa ń kí, torí àwọn kan dábàá wọ́n dárú ẹ̀ wò nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó yẹ pé àwọn náà àyè ò sí. Ẹ wo làbọ̀ tó máa lọ mọ́ṣáláṣí ẹsẹ̀ àjẹ́ àkí, kò síbi tá a ti pọ̀ lọ́wọ́n ọba tí ò dáhùn. Wọ́n wá ń dá wákàtí márààrún yàtọ̀ sí náfìlà, wákàtí márààrún wọ́n ń dá kínú ilé wọn. Ntànàbí sọ fún wa ni wípé lataraktum sunnata nabiyyikum. Alákọ̀ọ́kọ́ àgbákò tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ fáwọn ẹni tí ń lọ ń dárùn kí ń lé ni wípé ìtẹ̀lé tọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò kọ́kọ́ bọ́ lọ́wọ́ wọn náà. Tí ń jásí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti ń yẹ̀gẹ̀rẹ̀ kó lérí ìtẹ̀lé tànàbí wa Muhammad. Ànábì wa ní walau taraktum sunnata nabiyyikum ladalaltum. Tẹ́ ẹ bá sì lè ṣe bẹ́ẹ̀ tí ìlànà àná Muhammad bá fi bọ́ lọ́wọ́ yín, àbẹ́ ẹ bọ́ lérí ìtọ̀nà rẹ̀, ẹnu ni o. A jẹ́ pé gbogbo ẹni tí ń bá ń lọ dárùn kí ń lé nírun jàmá tí ò lọ mọ́sálásí lọ kí, nírun wákàtí márààrún kò lọ́ bá wọn kí ń jàmá, tí ń dá kí nílé, tí ò sì ní ẹ̀rí pàtó kan, kì í ṣe wípé nǹkan kan lọ́kàn, ẹ̀rí kan tó lè mú fi kírun ní túláàsì pé ibi tọ́rọ̀ gbé dé yìí nísìn ẹ̀jẹ̀ òkè ńlẹ̀ kò sí fún. Ọjẹun oyó, ọyàn káàkiri, ọlọ́wọ́ bọ́ọ̀lù ń tẹ̀rín ọ káàkiri ibi tó wù ú, ibi tí ọ̀yẹ́ ọ dá sí ọ̀rọ̀ ọ lọ dá sí ọ wá dà kókó òrùn, ó lóun ò lè láǹfààní àti lọ mọ́ṣáláṣí, ọ wá tẹ́ tàpí sínú ilé ní kí wákàtí márààrún tọ́lọ́wọ́n bá ṣe lọ́ràn yẹn fún wa ní mọ́ṣáláṣí níjàmá ń kí nlé. Irú ẹni bẹ́ẹ̀ ti sọnù, ó ti kó lérí ìtẹ̀lé tànàbí wa Muhammad, ó sì ti sọnù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ma min rajulin, yóò wo lè jẹ́ nínú àwa tí a jẹ́ mùsùlùmí tá ń tẹ̀lé tànàbí wa Muhammad, yatatahar wa yuhsinu tuhur, tọ́wẹ̀ tó múra tó sì ṣàlùwàlá, ó ṣàlùwàlá rẹ̀ dáadáa, lẹ́yìn náà ó bọ́ sọ́nà mọ́sálásí. Ànábì wa ń tọ́ka sí mọ́sálásí kan nú àwọn mọ́sálásí, ká má wulẹ̀ lọ ọ̀nà jíjìn, nú àwọn mọ́sálásí àdúgbò tí náà. Ó ṣàlùwàlá rẹ̀ dáadáa, aṣọ rẹ̀ ọ̀dọ̀tí, ìwọ náà ò sì ní dọ̀tí lára, ọ̀lẹ́gbin lára, ọmọ aṣọ ọ̀rùn rẹ̀ mọ́, ó ṣàlùwàlá lọ bọ́ sọ́nà mọ́sálásí nítorí àti lọ kírun wákàtí márààrún àti lọ kí ní jàmá. Ànábì ní bó ti bọ́ sọ́nà mọ́sálásí tí ń lọ ni, kataba Allahu lahu bi kulli khutwa, ìgbésẹ̀ rẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé lọ́nà mọ́sálásí nítorí àti lọ kírun jàmá tọ́lọ́wọ́n bá ṣe lọ́ranyàn fún wa yìí, ìgbésẹ̀ ẹnìkankan Ọlọ́run ó máa fi ṣe ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fún, bẹ́ẹ̀ náà sì ni yóò sì máa fi ṣàlékún oore fún. Ẹ wo bí tí ládàá afẹ́ kí wákàtí márààrún ní jàmá ti bẹ̀rẹ̀ láti inú ilé ẹ. Ẹ wo níbi tí ládàá ní ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti ilé títí dérí ọ̀nà títí fi wá lọ wọnú mọ́ṣáláṣí. Tó o bá tún wá kí bùṣe, o tún wá kọ́ Ọlọ́run bá ń fà gẹ́gẹ́ bọ́lọ́run bá ti fi ààyè ládàá rẹ̀ lẹ̀ fún wa lérí ẹni tí ń bá ń kí. Bẹ́ẹ̀ yẹn bá wá jòkó ńlé tó kí, ẹ wo adúrú oríire tó kó dànù fún rẹ̀, ẹ wo adúrú ládàá tó gbé dànù fún rẹ̀, tó sì já sí pé kò lè rí àwọn nǹkan ní níbìkan bí ìbá iṣẹ́ àtàrà ìmọ̀ gbérú àwọn ẹsẹ̀ wọ̀nyí, ìmọ̀ tẹ̀lé tọlọ́hun, ìmọ̀ kí wákàtí márùn-ún wọ̀nyí pẹ̀lú bọ́lọ́hun bá ti ní akíbá nàbí ti ní kámọ́ kí náà ni ó mú ríru àwọn oore nì. Tá a bá wá kọ̀ tá a sáré àṣà alápá ń tètè àti ríru àwọn oore nì, Kí làwọn oore tá a ṣe pamọ́ tó kì wá láyà, tó fẹ́ mú wa róore Ọlọ́run, tó fẹ́ mú wa rálì jánnà Ọlọ́run, tó fẹ́ mú wa ráforíjì Ọlọ́run? So béèyàn bá ń jẹ́ mùsùlùmí, ìlámójútó wákàtí márààrún rẹ̀ níjàmá ọ̀ranyàn ni fún. Àkọ́kọ́ ní nínú àwọn ẹ̀rí tá a mẹ́nubà fún wa nípa ìrun wákàtí márààrún. Bá a bá tún lọ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, léyìí tí ọ̀kan náà àwọn sọ̀hábà nábì tá a mọ̀ sí Abu Huraira radiyallahu anhu tó gbà wá. Abu Huraira ó sọ fún wa wípé qala Rasulullahi sallallahu alayhi wa sallam law ya'lam nas ma fi nida wa saffil awwal. Ànábì ní táwọn ìjọ mi, tẹ́yìn èèyàn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ bá máa ń tí ń bẹ nínú ìpè irun tẹ́ ẹ máa ń gbọ́ ni àti kẹ́ ẹ nípín nínú sáfù alákọ̀ọ́kọ́ ní mọ́ṣáláṣí. Àìmọ̀ tí mẹ́mẹ́ náà ní mú ẹlòmíì déjímọ̀ ṣáájú tí ó sì wá lọ mú ààyè rẹ̀ sẹ́yìn. Kò ní ṣojú kòkòrò sáfù wájú ni. Ọlọ́run ti kọ́ ẹ mọ́ ṣe, ó ti fún ẹ láǹfààní, ó ti dé mọ́ṣáláṣí ṣáájú. Ọlọ́run ti kọ́ ẹ mọ́ ṣe, ó ti gbàdúrà ẹ, ó ti fún ẹ láǹfààní, ó ti dé jímọ̀ ṣáájú. Máa ṣojú kòkòrò láti nípín nínú sáfù tó tẹ̀lé ìmámù lẹ́ẹ̀kan náà, nítorí pé oore pọ̀ ńbẹ̀, ìkẹ́ pọ̀ ńbẹ̀, àánú Ọlọ́run sì pọ̀ ńbẹ̀. Ńlá náà bí fẹ́ tú wa láṣìírí ẹ̀ yìí nínú ẹ̀gbà wa tá a mẹ́nu bà yìí. Anábìíní tó yẹ pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùmíní, tẹ́ ẹ bá mọ oore ìkẹ́ tó sápa níbi ìpè irun, tó sápamọ́ síbi ìpè irun àti sáfù alákọ̀ọ́kọ́ nínú mọ́ṣáláṣí lérí wípé a fẹ́ kírun jàmá. Thumma lam yajidu, tá a sì wá rọ́nà yòówù tá a lè gbà tá a fi nípín níbẹ̀ tí ò ju wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní thumma lam yajidu illa an yastahimu alayhi lastahamu ilayhi. Ànábì ní tó bá yẹ pé ààrí ọ̀nà yòówù tá a lè gbà fi nípín lẹ́yìn ìgbà tá a gbọ́ pé irun láti nípín nínú sáfù àkọ́kọ́ ní tójú ká máa ránlẹ̀ fi débẹ̀ lọ. Tójú ká máa ránlẹ̀, ká fọwọ́ wa tẹ̀lẹ̀, ká máa wọ́n rẹ nílẹ̀ fi débẹ̀, a sáré bẹ́ẹ̀ nítorí ká lè láǹfààní àti nípín nínú sáfù wájú ni. Kí la fẹ́ lọ mú nínú sáfù wájú náà? Làwọn orí Ọlọ́run, àwọn ìkẹ́ Ọlọ́run, àwọn àánú Ọlọ́run tánàbí wa Muhammad mọ̀ nípa rẹ̀, tí ń fẹ́ káwa náà nípín nínú ẹ̀, tí fi ń pè wá lọ bí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní walaw ya'lamuna ma fi tahjir lastabaqu ilayhi walaw ya'lamuna ma fi atma wa subhi latawhuma walaw habwa sallallahu alayhi wa sallam. Ànábì ní tó bá yẹ pé yín àlè umma Ànábì wa Muhammad tẹ́ jẹ́ mùsùlùmí, tí ẹ bá mọ oore àti ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run tí ń bẹ níbi kéèyàn ó kánjú lọ́jọ́ yìí irun lọ nípìn nínú jàmá, ẹnìkan nù wa ò ní fẹ́ jẹ́ kí àkókò àkọ́kọ́ láti kírun jàmá kó bọ́mọ lọ́wọ́. Ànábì ò sọ bẹ́ẹ̀ kọ́ dákẹ́, ó tún ní tó bá yẹ pé a mọ̀ ní nínú oore àti ìkẹ́ Ọlọ́run tó sápamọ́ sínú ìrun àṣùbà ní kíkí àti ìrun ìṣáì ní kíkí ní jàmá, ká má rí egbò kí gbogbo ọ̀nà ó dí mọ́ ni, o ò lè dúró dáadáa, àláfíà ẹ ò tẹ̀wọ̀n. Tó o bá mọ̀ nípa oore tí ń bẹ nínú àwọn àkókò tá a dárúkọ yìí nírun rẹ̀ ní kíkí ní jàmá, Ànábì ní kódà ká máa fìdí wọ́, Ká fọwọ́ tẹlẹ̀, ká máa fìdíwọ́ bí ìgbà ọmọdé ń fìdíwọ́ lẹ́ẹ̀rìn ni. Á fìdíwọ́ bẹ́ẹ̀ títí fi lọ jọyìn ìrun àsùbá níjàmá àti ìrun ìṣáyè níjàmá. Mo lérò pé gbogbo ọ̀rọ̀ tá à ń gbégunra wọn yìí, à ń dè é mọ́lẹ̀ nítorí ntọ́lọ́wọ́n bá ń fẹ́ tànà Muhammad ń fẹ́ kó yé wa níbi àwọn ọ̀rọ̀ yìí ni wípé ọlá ti ń mẹ fún ìrun jàmá ní kíkí. Ṣẹ́ẹ̀sì mọ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá sọ̀rọ̀ tó lurin láàyè kan, bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ bọ̀, ẹ rí i pé ọlá Ọlọ́run ọba kan ọ̀há sáàrin náà. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé òun náà lọ́lọ́run ọba fi ìrun nìran, òun náà ló sì mọ gbogbo oore tí ń bẹ lára rẹ̀. Ajẹ́ńpọ̀rọ̀ rẹ̀ ó yẹ kò sì lè sọ ọ́ tì fún wa, ẹni tó lè sọ fún wa tá a gbọ́ tá a fi tẹ̀lé náà nìyẹn. Àwa jàmá, ìrun wákàtí márààrún ní kíkí ní jàmá kò sí ń tọ́ lọ́lá tó tá a fi mà. Láfikún, ẹrúkùnrin kan ọlọ́ba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹrúkùnrin yìí, hadith tí gbogbo wa ti máa ń gbọ́ nípa rẹ̀ ni, afọ́jú ni, kò ríran. Ẹrúkùnrin afọ́jú yìí lọ bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam látara wípé kò ríran, ó sì ní ẹ̀mí lérí wákàtí márààrún kíkí. Ńgbà tó wá pín tí ọmọ bí ó ti ṣe rẹ̀, kò sì sẹ́ni tí ó ṣàtọ̀nà rẹ̀ fi lọ mọ́sálásí. Ọwọ́ tọ́ akúkú láṣáájú, ọwọ́ agbéra dìde, ọ̀tọ̀ gẹ́gẹ́ lọ bá Ànábì Muhammad. Ya Rasulallah, ìrẹ́ ń sẹ́ńlá, ìríran mi ọ̀tẹ̀ wọn, ìntì ríran mọ́ ọjọ́ pẹ́. Ẹnu tí mo bá wádọ̀ rẹ ni wípé kò sẹ́nìkan tí ó máa ṣàtọ̀nà mi fi lọ sí mọ́sálásí láwọn àkókò àti kí wákàtí márààrún wọ̀nyí. Mo á bẹ̀ ọ́, dákun bá ń ṣe tèmi fúfú yẹ, síjú àánú wò mí níbi ọ̀rọ̀ ọ̀run yìí, bóyá ọba ń bẹ lọ́hùn ni è bí bákan ni, ẹ sáà jẹ́ kí n yọ̀ǹda ọlá ìríran mi kí n máa jòkó léèkì. Ẹni tí ò ríran nìyẹn o, tá a sì mọ̀ wípé ìríran yìí náà nídajì ara. Kọ́lọ̀ má fọ́ wa lójú, kọ́lọ̀ má gbójú lọ́wọ́ wa. Kí lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá fún lẹ́sì fẹ́rùkùnrin yìí? Èsì tá nàbí Muhammad fún, ẹ̀kọ́ bíi márùn ní mẹ́mẹ́, ṣùgbọ́n méjì lọ́rọ̀ mọ́ ń tá a fẹ́ tá a mẹ́nu báyìí. Alákọ̀ọ́kọ́, Ànábì wa Muhammad yọ̀ǹda fún, ó sì gbà fún. Kí ló fà á tá ànábì fi yọ̀ǹda fún tó sì gbà fún? Ọlá wípé Ànábì wa Muhammad jẹ́ ẹni tó láàánú pípọ̀ jù. Ànábì láàánú, a sì máa sábà fi nǹkan wéra pípọ̀, léyìí tí ń bọ́ láwùjọ tiwa lónìí. Naam, ìgbà ànábì yọ̀ǹda fẹ́rùkùnrin yìí tó yípo tí ń lọ, ìró ṣẹ̀ṣẹ̀ wá bá ànábì Muhammad. Ah, wákàtí márààrún yìí ṣe ń tá a fẹ́ mọ kí n lè tó láàsì ní kó lọ mọ́sálásí, gbogbo yòówù ó lè dé kó wá ọ̀nà àti lọ mọ́sálásí. Ṣe mọ́ pa ànábì ti bá sọ̀rọ̀, ànábì ti lo àánú ìjẹ́ aláàánú tọ́lọ́wọ́n bá dá, ó ti lò ó. So kó tó wá débi wípé òfin wá, àṣẹ wá látọ̀dọ̀ Ọlọ́run ọba tó gbé wákàtí márààrún fún ànábì gangan wípé ìhìn lẹ́ẹ̀kan náà ànábì sì pé, ńgbà tánábì sì pé ẹrúkùnrin yìí, ànábì sọ fún wípé hal tasma'u nida bis-salah, ǹjẹ́ o máa ń gbọ́ ìpè ìrun? Ìpè ìrun tí wọ́n bá ti pe ìrun, ṣọ́ o máa ń gbọ́? Etí rẹ̀ mẹ́lẹ̀ kò di, ìmọ̀ ń gbọ́ ìpè. Ẹrúkùnrin yìí ní na'am. Ànábì ní fa ajib, lópin ìgbà tó o bá ti ń gbọ́ tí wọ́n ń pèrun, máa dáhùn. Ẹni tí ò ríran nìní. Èsì tánàbí wa Muhammad wá fún ní kejì, ẹ̀kọ́ ni ẹ̀kọ́ tí mẹ́mẹ́ ọ̀pẹ̀gbẹ́ mọ́ gbogbo àwa tá à ń ṣèdánilẹ́kọ̀ọ́ táyé sì ń bi wá léèrè nípa ẹ̀sìn.
Àwọn tá à ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, táyé ń bi wá léèrè nípa Islam, táyé ń bi wá léèrè kí là á ṣe, tó yẹ pé ibi tán ti bi wá léèrè lẹ́ẹ̀kan náà, in tó bá ti wérí ahọ́n wa lásọ, ọ̀rọ̀ yọ sí wa nú ọ̀rọ̀ yìí. Má máa sáré fèsì tí ọ ayé bá bí ẹ nípa ẹ̀sìn. Ọ̀dà pípọ̀ jù kọjẹ́ máa ń tà ń wí ayabẹ̀ ni ọ̀dà pípọ̀ jù kí wọ́n gangan fi rẹ̀ lára balẹ̀. Kíní ní ti dá ọ̀pọ̀lọpọ̀ fìtínà ẹlẹ̀ sáyé lónìí. Tẹ́lómi ò ti sọ̀rọ̀ láàárọ̀ kó tó dìrọ̀lẹ́ yóò ní pé n tóun sọ ọba mú mọ́. Iye ẹni tó sì ti gbọ́ ń tọ́ sọ láàárọ̀, wọ́n ti fetí ko lọ, àwọn ti gbà á bẹ́ẹ̀. Kódà wọ́n tó máa fọwọ́ rẹ̀ sọ̀yà pé ẹnu àfa alágbájá la gbé gbọ́njọ́ òní yìí o, òun ló sọ bẹ́ẹ̀. Ìwọ sì ní ìtìjú ní ọ̀padà máa jẹ́ fún ẹ láti sọ fúnra àwọn ẹni bẹ́ẹ̀. Kò sì gbọ́dọ̀ jẹ́ tìjú pé ní tí mo sọ láàárọ̀ ọjọ́ sí o kò bá mu mọ́ o, mo ti padà rẹ́rìí mi ìtọ́fẹsẹ̀ múlẹ̀. Ẹ̀kọ́ ni ọ wáyé láàrin ọ̀rọ̀ yìí látara wípé anábì ti lo àánú nígbà táfọ́jú wá bá, ṣùgbọ́n gbà ọba àlekè ọlá mú ìró wá, anábì padà wá mú un tó jódodo tọ́lọ́hun ọba ń fẹ́ lérí ẹ̀sìn rẹ̀ tó gbé fún wa ń pé ká máa ṣe, ó fi múlẹ̀ fún pé ọ̀rọ̀ yóò kàn rán afọ́jú o. Túláàsì ni kó lọ dá ìpè wákàtí márààrún lóhùn tó ọba ti gbọ́.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ìrun wákàtí márààrún ọ̀ranyàn ni ní jàmá. Ẹgbà wá láti ọ̀dọ̀ Ibn Umar radiyallahu anhu, ó sọ fún wa wípé anna rasulallahi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sọ wípé salatul jama'a, kákí wákàtí márààrún ní jàmá, ọlá tó kó dání tó fi ju kéèyàn máa dákí káàkiri bí ọba wù lọ, bí 27 daraja, odidi 27, 27 ńlọ ní ládá tó o nílérí wípé ọlá àǹfààní àti lọ kírun jàmá. 27 ládá tó níyì kò jẹ́ mọ́ oore tó o fẹ́ gbà lérí wípé o nípìn nínú sáfù wájú, nìyẹn sáfù tó tẹ̀lé ìmáàmù tó o bá nípìn bẹ́ẹ̀. Wákàtí márààrún tó o fẹ́ kí ní jàmá, ládá tó o fẹ́ gbà tí ń jẹ́ 27 yìí kò ní òun ṣe pẹ̀lú ìgbésẹ̀ rẹ kọ̀ọ̀kan láti lé tó ń gbé lọ́kọ̀ọ̀kan tọ́lọ́wọ́n bá fi ń ṣèpẹ̀ṣẹ̀ rẹ fún ẹ tí sì fi ń san ọ́ lẹ́san oore, kò ní òun ṣe pẹ̀lú ẹ̀. Mélòó ẹ̀ṣẹ̀ lọ́lọ́run ó parẹ́, mélòó oore lọ́lọ́run ó fi kún fún ẹ lérí ọ̀nà kó tó di pé o dé mọ́ṣáláṣí. Ọwọ́ á dé mọ́ṣáláṣí, ọláǹfààní àti bá wọn kírun jàmá, ọgbàládá 27, ọgbàládá 27 ni ó tún wá dé mọ́ṣáláṣí ọ̀hún, ọláǹfààní láti nípìn nínú sáfù alákọ̀ọ́kọ́ lẹ́yìn imam. Oore tún bẹ níbi eléyìí nìna. Ẹ wo ìkẹ́ àtòrè àtàánú tá a fi ń wọlé látara àìbìkítà wa àti látara àìfẹ́ fi tọlọ́hun ìmọ̀ Ọlọ́run ọba fi ṣe ẹ̀sìn, àfi ká máa ṣe ẹ̀sìn bí ó ti wù wá. Ọlọ́run ọba tó sì gbé Islam kalẹ̀ fún wa wípé ká máa ṣe, kò gbé e kalẹ̀ lérí ká ṣe é bó ti wù wá, ó gbé e kalẹ̀ lérí ká ṣe é bóun Ọlọ́run ọba ti fẹ́ ni, bá nàbí wa Muhammad ti ṣe ṣe lójú wa. Ẹgbà wá láti ọ̀dọ̀ Uthman bin Affan, inú àwọn sọ̀hábà nàbí wa Muhammad ridwanullahi ta'ala alayhim ajma'in. Ọlọ́run gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí sọ wípé man tawadda'a Fa asbagha alwudu thumma masha ila sala almaktuba aw ila salati maktuba fasallaha ma'a al-imam ghufira lahu dhanbuhu sallallahu alayhi wa sallam. Sahaba yìí ń jẹ́ kó yé wa wípé òun gbọ́ lẹ́nu anabi Muhammad, tànàbí wa Muhammad sọ wípé gbogbo ẹni tó bá ṣàlùwàlá rẹ̀ tálùwàlá rẹ̀ ò lábùjẹkù, ó ṣàlùwàlá rẹ̀ àlùwàlá pé kọ̀kánjú ṣe é débi wípé ó gbàgbé àwọn àyè kan tó yẹ kó mi ọkàn, àlùwàlá rẹ̀ pé thumma masha ila salati maktuba, ó sì wá mú ẹsẹ̀ rẹ̀ sérí ọ̀nà mọ́sálásí ní lọ lọ́kọ̀ọ̀kan títí èyí dé mọ́sálásí. Fasọ̀láhà ma'al imam, kọ̀ wá dáa kí ń gbòó dé mọ́sálásí o, ó láǹfààní àti kírun jàmá pẹ̀lú imam. Ọ̀ràn tó dá láti ìrun tó kíìnì, láti ìrun tán kí ṣáájú ìrun tó wá kan ni, Ọlọ́run ọba ó ṣàforíjì ẹ̀ṣẹ̀ ọ̀ràn àní fún láwọn ẹ̀ṣẹ̀ tí ọgbà àforíjì ní kíákíá. Ẹ máa wo oore tí ń já sí pé bọ́ ọ bá kírun àṣùbà níjàmá, àwọn kò ṣe má dá ẹ̀ṣẹ̀, ntí ó yẹ kó wò tó wò, ntí ó yẹ kó gbọ́ tó gbọ́, ntí ó yẹ kó sọ tó sọ, tó bá di àyílà tó bá láǹfààní àti kírun jàmá, Ọlọ́run ti yá àfihàn fún ẹ. Ó kírun àyílà níjàmá, ó jáde mọ́sálásí, a lè ṣe àmọ́ ṣe ó ṣe, a lè ṣe ká mọ́ rí ó rí, a lè ṣe ká mọ́ gbọ́ ọgbọ́ tó sì mọ́ pé bó ti ṣe bó ti rí bó ti gbọ́ yí ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Alásàrí wa tó ọ̀sálápá ń tètè àti lọ kírun alásàrí ní níjàmá ní mọ́sálásí lẹ́yìn ìmámù yín ní mọ́sálásí àdúgbò yín. Àwọn tó ọ dá lára ni, tó ọ dá lọ́ràn ni, tó ọ dá lẹ́sẹ̀ ni, Ọlọ́run ó yà fi ẹ̀ fún ẹ. Lànàbíwá Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ fún wa wípé gbogbo àwa ìjọ mùsùlùmí láwọ àlìjánná àfẹni ọba kọ. Inú àwọn ẹni tọkọ náà làwọn ẹni tó ń fi ìrun wákàtí márààrún níjàmá ráre tí wọ́n ń lọ dákí. Káwa náà wá gbé sérí òṣùwọ̀n lọ́dọ̀ wa. Èyí tó dákí tó ọmọ fatia tó fi kéyì, èyí tó dákí tó ọmọ bọ́rọ̀ ara ẹ̀ ti jẹ́ bọ́lọ̀ ń gbà bí ọ̀gbá, ìwọ gangan ọ̀dá rẹ̀ lójú. Ká tó wá pé ọwá ń lọ́jọ́ yín mọ́ṣáláṣí, wọ́n dá ẹ mà ní mọ́ṣáláṣí, kódà wọ́n mọ̀ pé kò sí bó ti rí ní sáfù alákọ̀ọ́kọ́, ò gbọ́dọ̀ má débẹ̀. Ẹgbà wá mi wá tánàbí wa Muhammad sọ wípé gbogbo ẹni tí bá ń jọyìn wákàtí márààrún fún 40 ọjọ́ inlam ansa sallallahu alayhi wa sallam, anabi Muhammad ní Ọlọ́run ó mú orúkọ rẹ̀ kó nú àwọn munafiki aw kama qala. Látara báyìí gbogbo ẹ̀yin jàmá, ẹgbà wá pọ̀ tó fẹsẹ̀ wákàtí márààrún tó fi múlẹ̀ fún wa lérí bó ti wíwo tó àti bó ti tóbi tó, tá a sì gbọ́dọ̀ máa ní àmójútó rẹ̀. Ṣùgbọ́n báyìí ó ká mú àwọn ẹ̀rí wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká lọ nú alukur'an tó ń jẹ́ masdar fanabi Muhammad gan, tó yẹ pé gbogbo òfin tánàbí wa Muhammad ṣe ìpìlẹ̀ rẹ̀ inú alukur'an yìí náà ni. Gbogbo òfin tánàbí wa Muhammad gbé kalẹ̀, bá a bá wà lọ́wọ́ bọ̀, á rí wípé ẹ̀rí mẹ́fún nínú alukur'ani tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá yí pé kákí wákàtí márààrún ládàákí ńlé wa, tó bá jẹ́ ń pé ń tọ́lọ́run ọba fẹ́ ni, mo fẹ́ jẹ́ ká jọ ronú sáyà yìí dáadáa. Wákàtí márààrún tó bá yí pé a lè máa kí bá a ti ń kí ládàákí ńlé wa yìí, tá a mọ lọ mọ́ṣáláṣí lọ kí ń jẹ̀mọ́, tó bá ipọ́ lọ́wọ́n ọba ń fẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn tí ń bẹ lójú ogun pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò ní sọ fún wọn wípé kí wọ́n kírun. Ẹ wá gbọ́n tọ́lọ́run ọba sọ nínú Al-Qur'an, nínú Suratu Nisa, nígbà tí Ọlọ́run fẹ́ kọ́ àwọn sọ̀hábà àtànábì Muhammad lẹ́kọ̀ọ́ ń gba àwọn ń bẹ lójú ogun láláì ní dínà pẹnu. Ọlọ́run ọba ń sọ fún wa wípé wa idha kunta fihim fa aqamta lahumus salah Anábì, tó o bá ń bẹ pẹ̀lú wọn lójú ogun, gbìyànjú kó o fi wọ́n kírun. Ṣùgbọ́n tó o bá fẹ́ wá fi wọ́n kírun náà, irú jama ni o, bọ́ ọ bá fẹ́ wá fi wọ́n kírun ọ̀hún, faltakum ta'ifatun minhum ma'ak. Apá kan ẹ gbogbo yín ẹ má jọ ṣalápá ń tètè wípé kírun jama náà papọ̀ torí pójú ogun lẹ́wà. Ńlọ́fà làwọn àfáàfin ń pe ìrun ọjọ́ òun náà nírun ní sọ̀láàtùl khawf, ìrun bẹ̀rù. Bó ṣe já sí pé lójú ogun tí wọ́n fèsì ikú, tí kú fèsì wọn, ìrun wákàtí márààrún, Ọlọ́run ò pé ẹ kí ń bí ẹ bá ti rí o, ìbá àjábẹ́ ewé kan lẹ bá ti rí kíkọ́ wá sà kí tiẹ̀. Ìhìn ogun wo ló dé bèmí pẹ̀lú tiẹ̀ nísìn? Ìdààmú wo ló dé bèmí pẹ̀lú tiẹ̀? Ọlọ́run ní inú àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ nú àwọn sọ̀hábà, àwọn ìjọ kan kí wọ́n dúró. Kí làwọn fẹ́ dúró fún? Káwọn ìjọ ni ó mú nǹkan ọjà, kí wọ́n àǹkadìrẹ́ yín kán bọ́ sẹ́yìn yín, kí wọ́n máa fèsì ogun tí ń bọ̀ wá, káwọn ìjọ kejì yòókù kí wọ́n bọ́ ọ kírun. Tó o bá ti wá kírun ní káwọn ó dìde, káwọn yòókù tí wọ́n gbé dàdá ní gbé nǹkan ogun dání kán lọ gbà á lọ́wọ́ wọn, káwọn náà wá bá ọ kírun padà lójú ogun. Ẹ máa wo bá nàbí wa bọ́lọ́wọ́n ọba ọba àlékeọlá bó ti kọ́ àwọn sọ̀hábà pẹ̀lú Ànábì wa Muhammad ní ìrun jàmá ní kíkí lásìkò tó le, lásìkò tó nira, lásìkò tẹ́mi ò balẹ̀, tọkàn ò balẹ̀. Ẹ̀bẹ̀ mi ní ń balẹ̀ la fi ń ṣàlọ́lá, ọkàn ní ń balẹ̀ la fi ń ṣe Allahu Akbar, la fi ń ṣe ìkọ́mà. Tòun àti àìní ìfọ̀kànbalẹ̀ wọn níjọ́ náà, àṣẹ tọ́lọ́wọ́n bá pa wá nìní, òfin tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ nìní tí wọ́n sì kí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, gbogbo adé dàrún kí nínú ilé. Ó tẹ̀ kọ́kọ́ burú náà kọ́ bá a mú fún mùsùlùmí ládùúgbò kankan má dààmú mọ́ṣáláṣí. Ìmáàmù àdúgbò òní náà gangan kò gbọ́dọ̀ fojú re worú ẹni bẹ́ẹ̀, nítorí wípé ọ̀rọ̀ ti de gbogbo àyímọ̀ àdúgbò mọ́lẹ̀ wípé yawma nad'u kulla unasi bi imamihim. Ìjọ tọ́lọ́wọ́n ọba ọmọ béèrè lọ́dọ̀ ìmáàmù, báwo làwọn ará àdúgbò yín ní mùsùlùmí àwọn jàmáà yín ti ṣe, tí mùsùlùmí sì wá ń bẹ ládùúgbò rẹ tí ó máa wá mọ́ṣáláṣí, ẹ̀tọ́ ìmáàmù kọ́kọ́ lọ pè é ṣàkíyèsí náà. Èé ti rí àárín yín mọ́ṣáláṣí, a ti ń kírun mọ́ṣáláṣí wa nísìnyí, ọ̀nà ti nà, ẹ̀yin náà sì ti dádúgbò mi, yálà ọkọ́lé síbẹ̀ ni àbọ̀ ọ̀háyà lé mbẹ̀ ni, ọ̀rẹ́ǹtì lé mbẹ̀ ni, ìyóhùn ó lè jẹ́nu ẹ̀ ṣọ́ọ́sà sì ń gbé bẹ̀dẹ́, jẹ́ kí wọ́n máa rí ẹ mọ́ṣáláṣí nítorí ìjọ tí dáadáa ó kàn àbí kan yòókù. Ìyóhùn ó lè wá jẹ́nu dáadáa àbí kan yòókù. Tó bá kanrú ẹni bẹ́ẹ̀ tí màmú sì ti lọ pé máa wá mọ́ṣáláṣí rí tí ò wá, ìmáàmù náà ìbá dáa pípọ̀ jù kọ́ yẹ̀bá. Pàápàá jùlọ ǹjọ́ Ọlọ́run bá tẹ́ni fún yàn, oníranran fìtínà ńlá máa rí lọ́dọ̀ wa mi, ṣùgbọ́n ibẹ̀ ẹnìkan là ń lọ. Ẹnu tá a fẹ́ jẹ́ ká mọ̀ ní wípé ìrun wákàtí márààrún níjàmá ọ̀ranyàn ni láti ìgbà tí Islam ti bẹ̀rẹ̀, tí wákàtí márààrún sì ti bẹ̀rẹ̀ ló ti dọ̀ranyàn wípé gbogbo àwa ìjọ mùsùlùmí, tá a bá wá rẹ́ nìkan tó jẹ́ mùsùlùmí tí ò kírun jàmá, a jẹ́ wípé ó ní ẹ̀rí kan pàtó tóun gangan mọ̀, tọ́ba tó da gan sì mọ̀ pé á ibi tọ́rọ̀ yìí gbé dé yìí, ayọ̀ǹda fún kó kì í nílé. Ibi tọ́rọ̀ yìí gbé dé yìí, á bí ọba tẹ̀ wá mọ́ṣáláṣí kò bá aláì fi àwa Ọlọ́run ọba ti ríran rí. Yàtọ̀ sí wọ́n tí nǹkan kan ò ṣe, ọ̀kan lẹ́sẹ̀, ọ̀làbà wọn ọbú kan, Ọlọ́run ò fìtínà ẹ, Ọlọ́run ò fọ́ ọ lójú, Ọlọ́run ò gbé wàhálà kan bẹ́ẹ̀, ò sínú àdánwò kan, ò sínú àjàgà kan, kọ́ ọ wá finú fẹ́dọ̀, kọ́ ọ pa mọ́ṣáláṣí tì. Káwá níbẹ̀ tí ń bẹ ládùúgbò yẹn, àti rí wọn mọ́ṣáláṣí nísìn, àti inú àwẹ̀ ni, àti rí wọn mọ́ṣáláṣí nísìn ọdún kẹta ni, àti ó sì ń bẹ láyé. Báwo ló ti wá ń kírun ẹ náà? Kí ló fi ẹ́ lọ́kàn balẹ̀? Wọ́n á dúró àwọn nǹkan tó kó dànù fún ẹ látara àìbìkítà.
Nínú Al-Qur'an bákan náà, tá a fi mọ̀ wípé ìrun wákàtí márààrún níjàmá ọ̀ranyàn ni. Ọlọ́run ọba àlekè ọlá ń sọ fún wa ní Suratul Baqara àyà ẹlẹ́kẹ̀ẹ́tàlélógún lógójì, àyà ẹlẹ́kẹ̀ẹ́tàlélógójì ní Suratul Baqara. Ọlọ́run ní wa aqimu ssalah wa atu zaka warka'u ma'a raki'in. Ẹ máa kí irun kẹ́sì máa yọ zaka, ṣùgbọ́n tẹ́ ẹ bá wá kí irun náà, ẹ máa kí ní jàmá. Àṣẹ lọ́lọ́wọ́ bá pa, warka'u ma'a raki'in, àṣẹ ni. Tẹ́ ẹ bá wá kí irun ọ̀hún, túláàsì ni kẹ́ ẹ máa kí ní jàmá. Ká máa wá kírun ní jàmá, oore tó mẹ́mẹ́ a lè ká tán, ìkẹ́ tí mẹ́mẹ́ a lè ká tán, ọlá tí mẹ́mẹ́ a lè ká tán. Tí gbogbo àwọn oore wọn wọn ni, àwọn ìkẹ́ wọn wọn ni, ó sì ní ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run ọba bákan náà láti ọ̀dọ̀ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin jama, abẹ́ra wa, gbogbo àwa al'umma annabiwa Muhammad sallallahu alayhi wa sallam, àrọ̀wá bó bá ti wù mí ní ṣèmọ́lé mi, ọ̀rọ̀ burúkú ni o lẹ́nu mùsùlùmí tó páyà Ọlọ́run. Bí wọ́n ti ń ṣe ni mò ń ṣe, ọ̀rọ̀ burúkú ni lẹ́nu mùsùlùmí tí ń fẹ́ bọ́ba rẹ̀, tí ń fẹ́ bọ́ba rẹ̀ dáadáa. Mo dàgbà kọjá kí n máa ní mò ń wá ìmọ̀ káàkiri nípa ẹ̀sìn rẹ tí ń jẹ́ Islam, ọ̀rọ̀ burúkú ni. Ẹ̀rí ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí, gbogbo àwa mùsùlùmí pátá ńlọrọ̀ nídè mọ́lẹ̀. O gbọ́dọ̀ ṣẹ̀sìn lérí bí wọ́n ti ń ṣe ló ń ṣe, máa ṣèwádìí lérí ẹ̀, kódà má gbàgbé ìṣesí kan láì béèrè nípa rẹ̀ lérí bó ti ń rí mọ́ ti ń ṣẹ̀sìn tọ́lọ́wọ́n bá ní kó o máa ṣe yìí. Torí pé kò sí ìṣesí kankan nínú Islam téèyàn máa ń ṣe lásán tí ò ní sábàbí, tí ò sì ní ti tọ́fà. Bó ti wù mí ní ṣèmọ́lé mi, má dánwò ṣe bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe ṣe, bọ́lọ́wọ́n ọba ti pa á láṣẹ wípé kó ṣe, tí fi ń wá ń ṣàdọ́dọ̀ tiwa. Ẹlẹ́kẹta, ìmọ̀ ló làdí ni. Má dákẹ́ lérí ọ̀rọ̀ ẹ̀sìn ẹ tó ń ṣe. Má sọ wípé mo rí lámà yín ṣe, èmi náà fẹ́ máa ṣe. Bọ́ ọ bá rí nǹkan kan tó yìí tí sábà ṣe nínú ẹ̀sìn tẹ́lẹ̀ rí, pàápàá jùlọ lára ìrun wákàtí márààrún yìí, tó wá rà fà àbí ìmáàmù yín tó ṣe, tó bá ti ń sálámà lẹ́ẹ̀kan náà, kó sì máa pé kọ́ má dìde sílẹ̀ lérí wípé orí kó ṣe ìwọ náà fẹ́ máa ṣe, bí léèrè lérí ẹ̀. Báwọn sàhábà náà Muhammad ti máa ń ṣe pẹ̀lú àná Muhammad ni. Kódà bá nàbí bá jókòó bí ó ti jókòó, wọ́n bí lẹ́ẹ̀kan náà pé ọ̀gá aríyìn bẹ́ẹ̀ ti jókòó báyìí báyìí lẹ́mọ́sá, èyí tí tẹ́ fi jókòó báyìí, ànábì ó sì ṣàlàyé fún wọn. Ìdí nìyí tí mo fi jókòó báyìí, ìdí nìyí tí mo fi ṣọwọ́ báyìí, ìdí nìyí tí mo fi ṣe báyìí. Bọ́rọ̀ Islam ṣe jẹ́ nìní, ìyí tí Islam sì béèrè lọ́dọ̀ wa nìní. A wá ṣẹ̀sìn náà, a kì wákàtí márààrún yìí, òun láti jọ gbọ́ lónìí, fi kún bá a ti ń gbọ́ tì látẹ̀yìn wa pé wákàtí márààrún ọ̀ranyàn ni ní jàmá. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ kí jàmá kó máa bọ́, ìrun jàmá kó bọ́ fún, ìrun jàmá kó máa bọ́ fún mùsùlùmí, àdánwò ńlá ni fún, aburú ńlá ni fún. Nítorí ìdí eléyìí, a rọ̀ wá gbogbo ẹ̀yin ọmọ ìyá, gbogbo ẹ̀yin òbí wa nínú Islam, ìrun wákàtí márààrún, àwọn ẹni tí wọ́n lè máa kírun nílé náà làwọn ìyá wa, tó yẹ pé ìkírun tí wọ́n láì lọ mọ́sálásí nílé ó tún lọ́lá ju kí wọ́n lọ mọ́sálásí lọ. Ṣùgbọ́n àlàyé pọ̀ ńbẹ̀ tọ́kẹnu. Ìlọ mọ́sálásí wọn tó bá ti já sí pé lórí wíwá ìmọ̀ àti àlékún ẹ̀sìn, àlékún àgbọ́yé ẹ̀sìn lọ́dọ̀ wọn, la mani'a fi dhalik, kò fẹ́ sáburú mẹ́. Àmọ́ tó bá ti ń já sí pé à ń lọ mọ́sálásí Ní nǹkan míì wọ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ààyè ibi tá a ti lè kírun lé wa, ẹ̀mí tiwa náà ọ̀balẹ̀ ń bẹ̀ yá pẹ̀lú gbogbo àwọn tó ń bẹ pẹ̀lú wa nulẹ̀, a máa kírun nú àárín yìí, kí n kúkú fẹ̀ kan lọ mọ́ṣáláṣí, èyí náà fẹ́ dà. Ṣùgbọ́n n tá a fẹ́ ká mọ̀, pàápàá jùlọ gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin, ìrun wákàtí márààrún níjàmá ní mọ́ṣáláṣí túláàsì ni, ọ̀ranyàn ni, tí ó fi á di wípé ẹnìkan ó mú ẹ̀rí wípé mo kírun mi nú ilé mo dá kí, a jẹ́ wípé ó ní ẹ̀rí pàtó. Ọlọ́run má fa burú ṣe kan nu wa, n tí ó mú wa dá ìrun kínú ilé, Ọlọ́run má fi kàn wá. Kì í ṣe wọ́n ràn wọ́n rán táwa ń ṣe yìí o. Tẹ́lòmíì ó ní òun pẹ̀lú ìmáàmù àwọn jọ ń gbọ́n sí lọ́wọ́lọ́wọ́, òun ò lè lọ mọ́ṣáláṣí lásìkò yìí ha, àbí òun pẹ̀lú ìmáàmù ọ̀rọ̀ náà wọ̀ lẹ́yìn jẹ́ mẹ́ta, òun pẹ̀lú dàdá ni ọ̀rọ̀ àrínra yín ẹ mọ́ kó débi ọ̀rọ̀ ẹ̀sìn. Òun yóò wo lè ṣẹlẹ̀. Kódà bá a bá mẹ níjàmá nínú mọ́ṣáláṣí tá a dára wa mọ̀, gbogbo ohun yóò wo lè ṣẹlẹ̀ láàrin wa, kò gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ bá a débi wípé náà ni ò jẹ́ kájọ kírun jàmá. Èmi pẹ̀lú lámọ̀ yín jọ jà nítẹ̀rẹ̀ lánàá, òun ló fà á lẹ́ẹ̀fi jọ dúró lára ara yín fi kírun jàmá. Ẹ ti ń fi ohun tí ò tó nǹkan kan kọlu ọba tó dá yín, ó sì burú, ó sì léwu púpọ̀ jù. Gbogbo ohun yòówù ó lè dé. A gbọ́dọ̀ máa rántí wípé ẹ márùn láàjọ pàdé nínú mọ́ṣáláṣí lójúmọ́. Gbogbo ohun yòówù ó lè dé, a gbọ́dọ̀ máa rántí pé a fẹ́ akọ o, tí lámọ̀yín bá pè irun tí mo gbọ́ ohùn ẹ̀, mo gbọ́dọ̀ jẹ́ pè irun. Ká jẹ́ ìpè irun, òré mẹ́mẹ́. Ká nípinnu sáfù wájú ní mọ́ṣáláṣí láwa ọkùnrin, òré mẹ́mẹ́. Ká jẹ́ èrò sáfù ẹ̀yìn ní sáfù tó gbẹ̀yìn nínú mọ́ṣáláṣí láwa obìnrin, èrè mẹ́mẹ́. Ẹ̀rí gbogbo ẹ̀ bó ti wà. Ìran ọkùnrin ní sáré sí sáfù wájú ní mọ́ṣáláṣí, ìran obìnrin a máa ṣalápàǹtètè sáfù ẹ̀yìn nínú mọ́ṣáláṣí. Ìsìláàmù dáa púpọ̀ jù. Ọlọ́run sì la gbogbo ọ̀nà kalẹ̀ láti fi yà wá ya fìtínà, láti fi yà wá ya ìsọnù. So ẹnu èyí tá a mú wá lónìí níwọ̀nba ṣókí fúnra wa ni wípé tọ́ ọ bá ti mọ̀ tẹ́lẹ̀ rí, àbí láfikún èyí tó ti mọ̀ tẹ́lẹ̀ rí, àbí ní ìrántí nípa bó ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ rí, ìrun wákàtí márààrún ọ̀ranyàn ni o. Ọ̀ranyàn kíkí rẹ̀ níjàmá níjàmá ní mọ́sálásí. Ìrun wákàtí márààrún ọ̀ranyàn ni, ọ̀ranyàn ni níjàmá níjàmá kíkí rẹ̀ nínú mọ́sálásí. Gbogbo àwọn ẹni tí ń kírun, àwọn ẹlòmíì náà wọ́n dá wọn kàn rárá dá àyè méjì, ẹbí jàmá ni àti pé márùn ẹjá kí mi báyìí tí mọ́sálásí sì ń mẹ́ lọ́kànkan, tí mọ́sálásí ọmọ lọ́kànkan yín, ẹ kàn dára yín bíi márùn lẹ́ẹ̀lẹ́sì kírun mẹ́. Hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ó ṣàforíjì gbogbo wa. Àmọ́ abájọ orú àwọn ọ̀run bẹ́ẹ̀ kò dáa, ẹnu wa ọ̀gbá láti lè máa sọ fún yín pé ẹ̀ nírun, àmọ́ kẹ́yìn náà rorí sí, káwa náà rorí sí. Gbogbo òrun tá a bá fẹ́ kí tó bá ti lè jẹ́ wákàtí márààrún, kò síbi tá a ti lè kí náfìlà. Ló fà á láfi máa bá ìrun tarawih, àwọn ìrun aṣámú káàkiri ẹ̀ bàbá ọ̀nà níbi yòówù tá a ti máa ń kí náfìlà làwọn wọn ni. Tahajud ẹlẹ́kí ń bí ọba wùyìn. Àmọ́ wákàtí márààrún àìkí ń bí ọba wù ni o, inú mọ́sálásí ni, mọ́sálásí lànàbí tọ́ka rẹ̀. Wákàtí márààrún kódà kádà kí o, tí ìbá ṣe wípé o gbìyànjú gbìyànjú ó wá bọ́ fún ẹ, yálà iṣẹ́ àbí ìrìn àjò ló ń bẹ ni ló fà á ló fi bọ́ fún ẹ, àbí nǹkan mí ẹ̀rí kan pàtó, ìrun jàmá ń ta mọ́ ńlá mójútó ẹ̀ ní nínú mọ́sálásí. Ìrun jàmá ní kíkí nínú mọ́sálásí lẹ́yìn imam. Ọlọ́run ọba kó fẹ̀sìn wa kó fi rọ̀ wá lọ́rùn, Ọlọ́run kó lé wa kún níbi ìmọ̀ ẹ̀sìn wa tí a ń bẹ nídìí rẹ̀, Ọlọ́run má ṣe wá ní òpè nídìí rẹ̀, kọ́lọ́run wá jẹ́ kí á láṣepẹ́. Gbogbo èyí tá a bá rí ṣe ń bẹ̀, Ọlọ́run má dàálù wá láyà, má ṣe ní haba mansura. Ìjọ tá a dé àyè àdéjèrè, Ọlọ́run má jẹ́ adébẹ̀ báyìí ṣọ́ọ̀tì fúnra wa. Ọlá la hawla Wala quwwata illa billahi al-ali al-azim. Gbogbo àwa oní ìgbìyànjú lérí tọ́lọ́run, lérí tànàbì, lérí ẹ̀sìn, Ọlọ́run ọba yóò ṣàlékún ìmánì wa, yóò sì ṣàlékún ìpáyà Ọlọ́run ọba wa, yóò wá ṣàlékún ìlámójútó ẹ̀sìn wa. Àtẹ̀yìn àtàwa, Ọlọ́run ó jẹ́ agúnlẹ̀ ayọ̀, eríire ayé àti tàlqiyàmà, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.